Àjànàkú kọjá mo rí òfìrí. Síwú ṣe kì í kọjá báyẹn. Ọmọ àjàgbé wọn kọjá báyẹn. Ẹ wò wọ́n, ẹ tún wá wá ọmọ. Ayé tó ìtàlẹ̀ tó ń ṣàgídí. Ìtàlẹ̀ ni yóò rán ṣáájú lé ọ̀run. Adé ní ìlékè orí ọba. Ẹ̀sìn ń lékè àwọn abínú orí. Ọ̀tún máa lékè abínú orí. Ìta ọjà ní lékè ẹnì kan mọ́. Ọlọ́run kò ọ̀la bàbá lágbàjì. Kó wọ́n lákàndé sálámì. Kó wọ́n lájà dé àmàdà. Pèlè lékè àwọn arónípín. Ìfúnra mi ẹ̀sìn làwọn bẹ̀rù wá. Bálájáde àtàwá tí wọ́n kọ́. Bálájáde àtàwá tí wọ́n kọ́. Ìfún ẹ̀mí ẹ̀sìn làwọn bẹ̀rù wá. Bálájáde àtàwá tí wọ́n kọ́. Pẹ̀lú gbogbo ìjọ látòkè délẹ̀. Ìrọ̀lẹ́ bíbí yóò tó lọ. Ayé ń kígbe wòlíì lóde. Wọ́n ń kígbe wòlíì nílẹ̀. Orí ìkan ṣoṣo táwa bá wọn mọ̀. Lájà pé bàbá làmú. Sọ pé àwa lọ́mọ bàbá làmú nìbò. Àwa lọ́mọ bàbá làmú. Ọmọ tí ò bá wọn sọ̀rọ̀ sí ọ̀dà. Àwa lọ́mọ bàbá làmú nìbò. Àdìrí ìsáàdà ní àbí. Àdìrí àbí àbí ìmọ̀dábí. Àbílàjà tí ìṣàdí àti. Wàlúùwà ní àríyánábí. Àríyánábí ìṣàdí ẹni. Wàṣàkì ṣàrò nínú nábì. Wàlíbáàkù àǹfààní ìkan. Yàtọ̀ àrùkù ìwúrí ànábì. Wàyílù ní kàmásíábí. Wàkúlì yàrá. Ìṣí kàtàlí àti àgọ̀. Rọ́jìrọ́jà kọ́ọ̀lù wáyé. Sàlìsàlà sọ́ọ̀tù ní kúrábí. Fàwárọ̀ kọ́ọ̀lù sàbí. Anàlí àdìgbò àmẹ́lú. Anàlí àdìgbò àjàgbé. Anàlí àdìgbò àjàgbé. Anàlí àdìgbò àmẹ́lú. Ìsinmi làbí ìlòjà. Má bàjàgbé. Sáàtì àdàbò má bàjàgbé. Bàbá làmúdìbò má bàjàgbé. Sáàtì àdàbò má bàjàgbé. Bàbá làmúdìbò má bàjàgbé. Ọlọ́run dàbò má bàjàgbé. Síwò làmúdìbò má bàjàgbé. Sáàtì àdàbò má bàjàgbé. Síwò làmúdìbò má fìyà jẹ. Sáàtì àdàbò má fìyà jẹ. Síwò làmúdìbò má bàjàgbé. Sáàtì àdàbò má bàjàgbé. Bàbá làmúdìbò.
الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي جعل المقامات لآل الكرامات، حمدا يجلبنا إلى مقام الأسنى ويتعبنا بركات أسماء الحسنى، والصلاة والسلام على سيدنا وأبينا ومولانا محمد
صلى الله عليه وسلم.
نور الدارين ووارث الكونين وسيد الثقلين وإمام الحرمين الشريفين وعلى آله وأصحابه ومن أجى مسلكه إلى يوم الدين آمين.
آمين.
Tájù lè ádábì, tájù lè mùmí. Tájù lè ádábì, tájù lè mùmí. Bàbá wà lágbàdì ṣàlékún ìkẹ́.
Tájùlì àdàbí tájùlì mú mi. Tájùlì àdàbí tájùlì mú mi. Bàbá alágbàdì ṣàlẹ̀ lórí ìfẹ́ wọn.
Àlékún yìí, tájù lè ádábì.
Tájùlì mú mi.
Tájù lè ádábì, tájù lè mùmí. Bàbá wà lágbàdì ṣàlékún ìkẹ́.
Tájùlì àdàbí tájùlì mú mi. Tájùlì àdàbí
Tájù lè mùmí, bàbá wà lágbàdì.
ṣàlẹ̀ lórí ìfẹ́ wọn.
Bàbá làmú mi kò kókò ìjì wá. Bàbá làmú mi kò kókò ìjì. Bàbá alára ọ̀gbọ́n máa ṣàtọ̀ wá.
Tájùlì àdàbí tájùlì mú mi. Tájùlì àdàbí tájùlì mú mi. Bàbá alágbàdì ṣàlẹ̀ lórí ìfẹ́ wọn.
Bàbá láyé sàmì. Àmì. Bàbá Àkìlámà. Bàbá ọlọ́rẹ̀. Àyà níbírú. Bàbá Dáńdáwì. Àdùnmọ̀. Ààrẹ mú ayọ̀ lò. Ayọ̀ ìyá láyé. Bàbá wà lágbàá ìdálé lórí. Bísímíláì kúrú wọlá.
بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد. امين. Ẹnjìníà dákun torí Ọlọ́run.
A fi àwọn ẹni Ọlọ́run tí wọ́n ti lọ. A fi wọ́n kí gbogbo àwọn ẹni rere tí wọ́n kù láyé lónìí. Tó yẹ pé ọlá àwọn là ń jẹ àwọn tòní ló já náà tàná màrí já ló.
رجال أولو بأس شديد ونجدة
Wàkọ́ olú mo kọ́ ló.
وقولهم قول وفعلهم فعل.
Àdédé mọ bàbá lájàjì àgbà mélòó ló bá bàbá lájàjì láyé nínú wa.
رجال أولو بأس شديد ونجدة.
Àdédé mọ bàbá àjàlá múnigun bàbá àjàlá rọ àgbà àdédé mọ wọn àwọn èèyàn tó àwọn èèyàn kan ni wọ́n jù wọn fún wa.
رجال أولو بأس شديد ونجدة.
Bẹ́ẹ̀ni, bàbá Lukmanu
أبقاكم الله الكريم.
àyà Sáàdù àdìsíní bí àkàbà àdìmá mọ̀dọ́.
أيا سعد حدثني بأخبار ما مضى.
Bàbá ẹ̀yin lẹ júwe bàbá lájàjì fún wa.
أيا سعد حدثني بأخبار ما مضى.
Ẹ̀yin lẹ júwe bàbá àjàlá múnigun bàbá láàárọ̀ bàbá àjàlá ìkàdé àgbà bàbá sáàjì àdáni sáàjì lùmúmínì bàbá àgbà tẹ́sí ṣe ẹ̀yin lẹ júwe gbogbo wọn fún wa.
أيا سعد حدثني بأخبار ما مضى.
Wà á ń ta àbírò bílí àdì síyá sáàdù
وأنت حبيب
bìlì àdì síyá sáàdù.
بالحديث يا سعد.
Àyà sáàdù àdìsí ní.
أيا سعد حدثني بأخبار ما مضى.
Akíra wa kú oríire bọ́lọ̀ ní ká bá yín láyé bàbá àgbà tẹ̀sí ṣe.
أيا سعد حدثني بأخبار ما مضى.
Àbá àbálágbàjì àgbà, àbá àbálámúnigun àgbà, àbá àbálárọ̀ tá àbá tún bá rú yín, òfó ṣe wá nù. Òwí kan.
أيا سعد حدثني بأخبار ما مضى.
Wà á ń tàkàbí rán bílí àádì Sí yá sáádù.
وأنت خبير بالأحاديث يا سعد.
Ọmọdé ni gbogbo wa yìí. Bàbá Lùkùmánù.
أبقاكم الله الكريم.
Àmọ́ àwọn ọ̀rọ̀ tá à ń gbọ́ lẹ́nu yín ó ń sọ wá di àgbàlagbà.
وأنت خبير
Torí ẹ ń dá ìtàn náà padà fún wa.
بالأحاديث يا سعد. وأنت خبير بالأحاديث يا سعد.
Àwọn náà wá di ẹni tí wọ́n ń pè pé kó wá dá sọ̀rọ̀ tí ó sì ní bọ̀rọ̀ jẹ́ tí ò ní dọ̀rọ̀ rú.
ومن هنا بين القوم لولاك مرشدي.
Àwa àìṣe ọmọ àlè sùmùrà o. Ojúlówó ọmọ ọkọ sùmùrà òun làwọn tá à ń sọ̀rọ̀ yìí. Kò sí tó sọ wá dojúlówó tó sọ wá dọmọ ọkọ ẹ̀yin àgbàlagbà tá a bá láyé yìí náà. Kúlù ìsìn bímọ àlàdé yìí tí kálukú bá ń pọ́njọ wọn lé, máa ń pọ́n wọn fún àwọn lé, àwọn ọmọ sọ pé àwọn ò níbi kan tá a lọ ní níbi kan tá a lọ ojú ọ̀nà sùnmọ́ ilẹ̀ láta.
وارحون. طريقتنا أهل طرائق كلها.
Bàbá kí wá ṣe kójú ọ̀nà yìí là á takú sí ni ojú ọ̀nà yìí là á máa pariwo láti máa gbéga, á máa pọ́nlé ẹni tó bá ti pọ́n sùmùrà lé. Tó bá ti sọ pé sùmùrà ò jẹ́ nǹkan kò ní dáa fáwọn tó bí ọba wọn.
مؤسسة على الكتاب وسنتي.
Ẹni bá rí wa láàyè o, àbẹ́mọ bẹ́ẹ̀ ṣe tó bẹ́ẹ̀ bá ti rí wa, àwọn náà mọ̀ pé ẹ wà láyé rárá.
ولست بهياب لمن لا يابني.
Bẹ́ẹ̀ni,
ولست هرى للمرء ما لا يراني.
bàbá mo kí yín púpọ̀.
وأنت خبير.
Ẹ̀yin gẹ́gẹ́ ni wá sí mi tí mo fẹ́ ṣe láàyè yìí torí ló kọ inú mi ní tọ́pìkì mi. Àwọn àgbàlagbà báyìí lọ́dún tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ sẹ́wọ̀n, lọ́dún tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ sẹ́wọ̀n, tó bá jẹ́sẹ̀ mẹkáníìkì ni, tó bá jẹ́sẹ̀ bíríkìlẹ̀yà ni, tó bá jẹ́sẹ̀ pẹ́ńtà ni, wọ́n ti fẹ̀yìn tì.
وأنت خبير بالأحاديث يا سعد.
Kò síṣẹ́ tẹ́ lè mọ́ ṣe nínú iṣẹ́ ayé lọ́dún tẹ́ ti bẹ̀rẹ̀ sẹ́wọ̀n, ẹ lè wà lórí iṣẹ́ náà mọ́ nìsín. Ẹ ti iṣẹ́ náà pìtàn. Ṣé bàbá wa náà ṣe pẹ́ńtà rí? Àwọn ọmọ tí wọ́n sọ bẹ́ẹ̀. Bàbá wa náà wọ́n kan lérí. Bàbá wa náà ṣe architect rí. Kódà bẹ́ẹ̀ jẹ́ adájọ́ tó bá ti wọ 60 years sókè díẹ̀, wọn ò ti ní kí ẹjọ́ gidi fún mọ́, torí wọ́n sọ pé yóò da kéèsì nù, kò ní wí ní kéèsì mọ́. Torí wọ́n gbà iṣẹ́ láàká èyí ó ti mọ ẹlẹ́. Kò ní ṣiṣẹ́ tọ́dọ̀ ó ṣe. Àmọ́ ẹ̀yin àgbàlagbà tẹ́ bí wa, ọjọ́ tẹ̀yin bá ń dàgbà sí i ní wìláyà yín máa ń pọ̀ sí i.
وأنت خبير بالأحاديث يا سعد.
Èyí tẹ́ ẹ pé èmi wá ṣe lónìí, inú mi dùn púpọ̀.
حياكم الله.
Ọ̀rọ̀ méjì ni wọ́n á sọ lónìí. Mo wá kí bàbá gbà tẹ̀sí ṣe kú iṣẹ́.
أدام الله حياة الشيخ.
Mo sì wá bá gbogbo àwa ọmọ kéwú sọ̀rọ̀.
أبقاكم الله.
Ṣé pé ọ̀rọ̀ sùmùrà kò sẹ́yìn ní ẹ̀ lè dàrú mọ́ mi lọ́wọ́ mbẹ́. Ọ̀rọ̀ sùmùrà ó yé mi ní tinú tẹ̀yìn ni. Bọ́mọdé ò bá bá tàn, yóò pààrọ̀ bá orókòónú ẹlòmíì. Ó ti dókòó, yóò mọ wo ojú mi lábẹ́ láwà ní àtàgbàdà ní pé mélòó lọ́jọ́ orí ẹ̀ tó lọ́wọ́ yé òun púpọ̀.
تجلى هلال.
Ṣe sùúrù, oṣù mi lọ lọ́jọ́ orí ni mo ṣáájú ẹ̀ dé inú iṣẹ́ sùmùrà yìí torí pé inú oyún láti ìbàdí bàbá mi ni mo ti ń ṣiṣẹ́ sùmùrà. Sọ orí kan mọ́.
تجليت بدرا والعدا يبصرونه.
Èyí tí mo fẹ́ sọ lénìí, ó lè má tẹ ẹlòmíì lọ́rùn. Àmọ́ lálùbáríkà bàbá tẹ́sí ṣe fẹ́ gbéṣẹ́ lé wa lọ́wọ́. Bó o bá bínú, ọ kọkàn máa ń bínú lọ lé lásán náà. Mo ń bọ̀ jẹ́ ṣe sùúrù.
وهذا الهلال
Má bínú yẹn débi pé o fẹ́ lu abúlé wa, ó kò kọ̀ ọmọdé bá.
وهذا الهلال ثابت غير زائل.
Èmi kọ́ ni mò ń jẹ́ṣẹ́ ara mi o, iṣẹ́ àwọn ènìyàn náà nìjẹ́ o.
هذا الهلال
Ìjókòó yìí fún mi ní fèsì mi. Àwọn àgbàlagbà yìí ti ń ṣiṣẹ́ púpọ̀. Lọ́dún tó ti pẹ́, níjọ́ tí wọ́n ti fẹ́ ya ẹlòmíì wọlé nínú wa. Láwọn bàbá yìí ti wà lẹ́nu iṣẹ́ ẹ̀. Àti wọn tó, Ọlọ́run ní kí wọn, àwọn òkí wọn tó. Àwọn àti wọn mú wí ẹ̀.
Ọlọ́run ní kí wọ́n àkí wọn tó látọ̀dún náà. Láti ń báṣẹ́ yìí bọ̀.
Àwọn ọmọ kéwù àti wọn tó.
Àkí wọn tó.
Ọlọ́run ní kí wọn. Tí kì bá ṣe ọba wọn tó ń kí wọn ní. Àwọn báyìí wọ́n lè ṣàbámọ̀ kí làwọn ṣiṣẹ́ fún.
Allah.
Ọba wọn tó kí wọn, ẹ yí jáde ni. Ẹ yí wò ní ìtumọ̀ bó ti lọ ni. Àdúrà ọmọ kí ó ṣe máa bá ní 5,000 kó dá báwọn. Wí nǹkan jáde.
وهذا الهلال ثابت غير زاهل.
Kò nídìí ìsùnmùrà la pé kò nídìí inú lẹ́nu. Bọ́mọ kéwò bá ní yóò lọ wá ní. Ohun tí wọ́n fi gbé sùnmùrà kalẹ̀ ní pé a fẹ́ dun àwọn àfáà wa nínú. Gbogbo ọmọ tó bá ti dà ní ẹ̀kọ́ wọn fẹ́ dun àwọn àfáà nínú. Bàbá yóò máa bá dùn nínú ayé ẹ̀. Bàbá lákùnrin kò sí tó yẹ kí wọ́n pọ̀ ju ẹgbẹ́ wọn lọ. Kò sí tó yẹ kí wọ́n tóbi ju ẹgbẹ́ wọn lọ. Bàbá àtẹ̀lẹ́ àárọ̀ kò sí tó yẹ kí wọ́n pọ̀ kí wọ́n tóbi ju ẹgbẹ́ wọn lọ. Kí òun náà kọ́ ló pọ̀ tó bá.
وما إن فاز أكثرنا علوما ولكن فاز أسلمنا ضميرا.
Akisaru náà wàlákì. Bàbá àtẹ̀lẹ́ amúnigun àgbà, bàbá àtẹ̀lẹ́ àárọ̀ mi àgbà. Ohun tó yẹ kí wọ́n jí àbá gbogbo ayé ni pé wọ́n lè má mọ Ọlọ́run ju ẹgbẹ́ wọn lọ. Wọ́n lè má mọ kí ó ju ẹgbẹ́ wọn lọ. Àmọ́ wọ́n dá àwọn àfọ àwọn ọmọ jẹjẹ wọn lọ.
وما إن فاز أكثرنا علوما ولكن فاز أسلمنا ضميرا.
Ó ṣeun
ولكن فاز أسلمنا ضميرا.
Àbá gbogbo iṣẹ́ tí àwọn àfọ àlẹ́ Yorùbá ṣe, gbogbo àwọn àfọ àtọ́ àlẹ́ Yorùbá tọ́lọ́run ránṣẹ́, kò sáwọn tó ṣiṣẹ́ bí àwọn sùkúrà mẹ́. Ìwọ náà mọ̀ bẹ́ẹ̀. Gbogbo àwọn àfọ àlẹ́ Yorùbá ló ní tí wọ́n fi ń kí wọn lọ́tọ̀ọ̀tọ̀. À ń fi kéwú kí Sheikh Adam, à ń fi kéwú kí Sheikh Kamal. Bó tilẹ̀ jẹ́ pé kéwú yẹn náà wà lọ́dọ̀ àbálá Jàjì, ó wà lọ́dọ̀ àbálá Múnigun, ó wà lọ́dọ̀ àbálá Àgọ̀. Àmọ́ wọ́n fi kéwú yẹn nígbà bá ń sábòsí. Wọ́n fi kí àwọn àfáà kan gba àwọn àfáà kan lọ. Torí pé àwọn fi kéwú ọ̀làjú, wọ́n fi kún. Àwọn àfáà tiwa náà tí wọ́n fi tọ̀làjú kún un. Kéde pé wọ́n mọ kéwú ọ̀làjú o. Ohun táwọn gbé lọ́wọ́ kọjá kán fi ọ̀rọ̀ ọ̀làjú bẹ̀rẹ̀ ni o. Wọ́n bọ̀, ohun tí wọ́n bá lẹ̀ Yorùbá àjákùn ńláńlá ni o.
حياكم الله.
Wọ́n mú àwọn ọmọ kan wá sọ́dọ̀ mi níbi ìdánwò, bàbá mi Elédùwẹ̀. Àwọn àjákùn ọmọ, àwọn ọmọ tó ń da àwọn òbí wọn láàmú, àwọn ọmọ táwọn òbí wọn ti jáde lára wọn pé wọ́n ṣòríire, àwọn táwọn òbí wọn ti tí wọ́n ti àfà torí pé ojú ọ̀nà yìí tí ẹbí wa sí yìí ni àwọn ọmọ ti di ìbànújẹ́ lọ báwọn òbí wọn.
وربا على ربو المهيل ونية.
Bàbá Elédùwẹ̀ àti rí ọmọ tí ń gún ìyá rẹ̀ nígò. Bámi kọ́nu kọ́nu.
دام الله
Mo bọ̀, àti rí ọmọ tí ń bá ìyá rẹ̀ sùn tó bá mu títán tí ò ní rí kankan mọ́. Ọlọ́mọ fi sàdéhùn fún wa.
آمين.
Ẹni bá ṣàmì ara kò ní jáde.
وربا على ربو المهيل ونية.
Bàbá ẹ̀jẹ̀ láàárọ̀, irú àwọn ọmọ kéwú bá wọn, irú àwọn ọmọ kéwú bá wọn, irú àwọn ọmọ bá wọn. Tí wọ́n bá jẹ́ èèyàn, tí wọ́n bá dà fà, wọ́n ká aṣọ ni wọ́n mú ọ lọ. Bẹ́ẹ̀ni, wọ́n àní mo bọ̀, wọ́n àní mú lọ májú o, wọ́n àní mú lọ dárú ìkìláàdù àsúná o. Ọ̀dọ̀ àwọn bàbá tẹ́sí ṣe ni wọ́n mú lọ. Ọ̀dọ̀ àwọn bàbá láàárọ̀ ni wọ́n mú lọ. Ọ̀dọ̀ àwọn bàbá lámúnigun wọ́n mú lọ. Wọ́n máa wá sọ pé tó bá débẹ̀ àjọmọ rere. Tó bá débẹ̀ àjọmọ rere.
Àdọ́mọ́rẹ́, àdọ́mọ́rẹ́.
Àwọn onílù tẹ̀pẹ̀ wọ́n ti lọ sùn.
Àwọn náà ti bomi rírá.
Wọ́n lọ sùn. Àwọn onílù lọ sùn.
Bó bá débẹ̀ àdọ́mọ́rẹ́.
Láì lówó sẹ́ni.
Bó bá débẹ̀ àdọ́mọ́rẹ́.
Ọmọ tó burú tí ó lè wúlò mọ́ tó bá débẹ̀ àjọmọ rere.
Ó ti dájú tó bá débẹ̀ àdọ́mọ́rẹ́. Tó bá débẹ̀ àdọ́mọ́rẹ́.
Bẹ́ẹ̀ni tó bá débẹ̀ àjọmọ rere. Ọmọ
Ọmọ tó burú tí ò lè wúlò mọ́. Tó bá débẹ̀ àdọ́mọ́rẹ́.
tó bá débẹ̀ àjọmọ rere. Tó bá débẹ̀ àjọmọ gidi.
Àdọ́mọ́ dúdú.
Tó bá débẹ̀ àjọmọ rere.
Àdọ́mọ́rẹ́.
Tó bá débẹ̀
Ó bá débẹ̀ àdọ́mọ rẹ̀.
Ọmọ tó
Burú tí kò lè wúlò mọ́. Ó bá débẹ̀ àdọ́mọ rẹ̀.
ọmọ tó
Burú tí kò lè wúlò mọ́. Ó bá débẹ̀ àdọ́mọ rẹ̀.
ọmọ tó.
Burú tí kò lè wúlò mọ́. Ó bá débẹ̀ àdọ́mọ rẹ̀.
Ẹ má kó ní ẹ má kó bẹ́ẹ̀ mọ́. Wọ́n máa ń kọrin ní inú Sùmùrànì.
Inshallah.
Ọ̀rọ̀ kan, orin kan, má ṣe dé ìgbẹ́jọ́ akalẹ̀ lọ. Ẹ má kó bẹ́ẹ̀ o.
فلولا العلم ما سعدت الرجال.
Bàbá ńjọ́ òun làwọn bẹ̀rẹ̀, wọ́n mú ọmọ kan wọ́n dọ̀ mí last week, ojú mi rí àdánwò. Ìmọ̀ pé kọ́ọ̀tì ni. Lọ́wọ́ nìkan pè mí pé ṣéwù, ẹ dákun, bàbá wa kan ló gbádùn wá sí lórílé. Wọ́n sì láwọn fẹ́ kọ́ mọ àwọn náà sórílé, àwọn fẹ́ kó dà fà. Àmọ́ ìmọ̀ mú nǹkan o, ìmọ̀ kó ti ja rèé tó bá.
فلولا العلم ما سعدت الرجال.
Báwo láàárọ̀, mo bá ní ká máa mú bọ̀ wá. Nígbà tá a mú un dé, wọ́n dé ní sẹ́ẹ̀nì dé, wọ́n dé lọ́wọ́, wọ́n dé lẹ́sẹ̀. Wọ́n wò sínú pé wèrè lẹ́mú ọ̀dọ̀ mi yìí, eléyìí sọ ọmọ kéwù. Ọ̀rọ̀ pọ̀, àmọ́ mi ò gbọ́dọ̀ fọ́.
فلولا العلم. ما شاء الله.
Ẹgẹ́ ìtìrí nísìnyí, idán ló dé ṣe kíni, idán ló dé fọ́.
بارك الله. أبقاكم الله الكريم.
Mo wá jókòó dáadáa bí ṣéhù tó dúró pé ṣéhù rẹ̀ ni.
Tí ó dàrú bàbá.
Bàbá mo tún fi ṣe ìkúkà fún ṣéhù mi.
Wallahu yasimuka minan nas.
Mo wá pákéjì ara mi, mo bu agbádá ńlá láì lọ wá sí. Láì tí mo wíńdọ́ náà, ó tún eléyìí mẹ́ta.
Insha Allah.
Fọ́ọ̀mù ń tà lè mọ̀ yí pé bóun ṣe ya wèrè.
Jununu náà kẹ́nà.
Wèrè náà mú òun pápá.
فلولا العلم ما سعدت الرجال ولا عرف الحلال ولا حرام.
Wàlá àlá. Bàbá ẹlẹ́dùn ẹ̀ nígbà tó ọmọ ìjọ kó síwájú mi. Àwọn kan tó kọ́ wí fún mi ní pé àfà ẹ ti ṣiṣẹ́ ṣe o. Ó ní aláyé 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 èyí tó ta lé ní ìjú ẹ lọ. Bàbá mo wá tún jókòó pé ọlọ́run sáà ṣàdákò ráyè.
Aládùúrì máa mọ́tò táwọn bá wí yìí.
Ládùúgbò mọ́mọ́ tì í.
فلولا العلم ما سعدت الرجال
Bàbá ló bá kọjú sí bàbá rẹ̀ tó mú wá, ó ní wọ́n tiẹ̀ wọ́n mú mi wá nígbà tí wọ́n wá tèmi wọ́n dà ní kò sọ̀rọ̀. Jẹ́ kí n bọ́ta wọ́n ń bulẹ̀ sí orí ló máa jẹ.
ولا عرف الحلال ولا حرام.
Bàbá bẹ́ẹ̀ni tó ń gbọ̀n mí lórí ìjókòó pé eléyìí tí èsè ikú ń bọ́ ọmọ rìn ọmọ òfúra èyí tó ní ààbò òun jẹ wọn bulẹ̀ sí ọ̀dọ̀ tèmi lẹ wá mú wá.
تموت الأسد
Ó bọ̀ tábà ń jà síbi ká kú ni.
في الغابات جوعا.
Lórí ìpàdé tí sí ọlọ́run, á sọ yẹn kí ó ṣe wá dọ̀rọ̀ búlẹ̀tì. Ó ṣe dọ̀rọ̀ ọgbọ́n kí làá tó ń fà á.
تموت الأسد في الغابات جوعا.
Bàbá àṣewèrè ọmọ èyí tá a ti ṣe àwọn àbá tí máa ń tọ́jú àwọn tá a máa ń tọ́jú tí máa ń àṣòwò náà ti fọ́.
Wàkílù sí dídì.
Ó bá sọ pé Jamiu Jamiu òun ní máa ń mójútó àwọn tán bá wá tọ́jú náà. Òun ní òbí wọn sì dá ilé tọ́jú wọn.
Mashallah.
Ìta wá fẹ́ fún ní inú wọn. Òun ní òbí sí lẹ́sẹ̀. Ó sì ti mọṣẹ́ rẹ̀ ṣẹ́. Àṣé Jamiu ti fọ́.
Ó fọ́ oró pa.
Mo bá ní Jamiu Jamiu fún oníṣẹ́kẹsẹ̀kẹ̀.
Ṣàṣà àdàkùnmọ́lá.
Ó ní àrùn àmì lè súnmọ́ wọn. Mo ní Jamiu wèrè ní ó ní. A ní òsúnmọ́ ó ní àgùlà ẹ má jẹ́ yàrá ojú tó kúrò.
ولهب الدهن تأكله الكلاب.
Báyìí mẹ́rin.
أبقاكم الله.
Bàbá bí ẹ bá wá ṣe ń ta jogún lọ́wọ́ yín, kán mú èmi lọ́dún èèyàn tí yín sì tẹ̀ ọ̀dọ̀ Sùmùrà nìkan ló wà.
وعبد قد ينام على حرير.
Gbogbo owó àwọn bẹ́ẹ̀ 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 ọlọ́run ló wá mọ iye irú wọn ọjọ́ òun làwọn dáyé tá a fi pín kan irú èyí wò. Gbogbo owó àwọn bẹ́ẹ̀ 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 àwọn àgbákù ọmọ bẹ́ẹ̀ ọ̀dọ̀ ọ̀run yìí ni wọ́n ń kó wọn wá.
وذو نسب مفارشه التراب.
Láì ní gbowó ọdún, láì ní gbowó oṣù, láì ní gbowó ọ̀sẹ̀. Bàbá àgbà tẹ́sí ṣe àwọn akọ́lóhùn wákàtí yín bá ti kì í. Ọlọ́run gangan ló fi kíkì í sí wa lẹ́nu.
Bẹ́ẹ̀ yóò bá kí yín dáadáa, Ọlọ́run ní kí wọ́n. Wí kan mọ́.
وأنت الذي لا يبلغ الوصف مديه.
Bàbá bẹ́ẹ̀ bá sọ ohun tó ju yín níbi iṣẹ́ Ọlọ́run, ẹnìkan kan ò ní sàfàánú wa. Ẹnìkan kan ò ní dòkó.
وإن أتنب المداه في كل متنب.
Ó rí pé kéde pé mò ń kí gbogbo àwọn afáàní kọ̀ọ̀kan. Ọ̀rọ̀ bàbá yìí kún mi lójú púpọ̀ ni. Òwì kan mọ́.
وأنت ابن من أحيا البلاد بعلمه.
Inú òní bí bàbá àgbà láwùyé tí bá fi bàbá àgbà tẹ́sí ṣe kí wọn. Àbí ẹ̀kọ́? Òwì kan mọ́.
وأنت ابن من أحيا البلاد بعلمه.
Inú òní bí bàbá wa àgbà lẹ́gbẹ̀ẹ́ bàbá àgbà tẹ́sí ṣe bàbá wa láyé láyé pé tí bá fi bàbá àgbà láwùyé kí wọn, inú òní bí wọn. Tí bá fọ àwọn méjì kí bàbá wa ìmáàmù, wọn ò ní bínú. Tí bá fi àfọ àdodo wa bàbá àgbà láàárọ̀, tí bá fi wọ́n kí gbogbo òjókòó, ọmọ rẹ tó ń tún bí àwọn ẹni Ọlọ́run ṣe.
وأبقى له ذكرا بكل مكان.
Wòlíì ọmọ wòlíì bàbá àgbà láàárọ̀.
وأنت ابنه والفرع
Bàbá àgbà láàárọ̀ ẹ̀ ní kẹ̀ ní darí wá sẹ́yìn.
يتبع أصله.
Ọlá sí àwọn ẹni Ọlọ́run tẹ́ ẹ dé láyé lọ́sàn-án lóru, gbogbo omi tẹ́ ẹ bá ń lọ la máa ń wò yìí. Gbogbo omi tẹ́ ẹ bá ń lọ la máa ń wò yìí. Ẹ ṣàn polówó okùn yìí lẹ́nu. Bẹ́ẹ̀ ṣe fẹ́ kójú ọ̀nà yìí parí bàbá. Ẹ̀yin náà ò ní parí bẹ́ẹ̀.
وأنت ابنه والفرع يتبع أصله.
Bámi láàárọ̀ kí bàbá wa àgbà ilé júwẹ̀.
وما منكم إلا جواد رهاني.
Mo kí bàbá àgbà tẹ́sí ṣe ṣe Abdulrasheed.
ألا يدار لا يدخلك حزن.
Mo kí àwọn afọ àwọn àgbà lẹ́gbẹ̀ẹ́ wọn. Bàbá wa kọ̀m̀kọ̀mù àbí?
ما شاء الله.
Bàbá kọ̀m olólùfẹ́ mi tipẹ́tipẹ́.
ألا يدار لا يدخلك حزن.
Ọ̀rọ̀ yóò ní dàrú bàbá. Mo fi Ájì Lukmanu ní dáná sí yìí. Mo fi Ájì Lukmanu kí bàbá.
ولا يقدر بصاحبك زمان.
Bàbá wa aṣoríire àbí? Àbí ẹ̀kọ́? Mo rọ̀rùn ọlá, mo kí wọn sí kalẹ̀.
ألا يدار
Bàbá wa àgbà jíbúlí ẹ̀kọ́ àpọ́nlé wa ọ̀rọ̀ yìí.
لا يدخلك حزن.
Ẹ̀ní táyé wáyé ẹ̀ mọ̀ ga sí ni ọlá nẹ́bí.
ولا يقدر
Mo kí bàbá mi níbẹ̀, bàbá mi àgbà. Bàbá wa àgbà tí wọ́n bàbá mi lójó ń gún yẹn. Olóríire ọmọ kí ó níwájú àfa rẹ̀.
ولا يقدر بصاحبك زمان.
Bàbá àgbà ló ń gún yẹn báyé ṣe ṣàdánwò tó yìí. Ẹ̀yin sì tún dúró nílé àwọn àfa. Ẹ sì tún dúró báwọn. Ọlọ́run dúró tì yín láyé àti láti kìámà.
ألا يدار لا يدخلك حزن.
Lójú òkàlẹ̀ ni mo kí ọ̀rẹ́ mi tó ń tọ́jú wọn látàná, ọ̀rọ̀ yóò ní dàrú.
ألا يدار لا يدخلك حزن.
Gbogbo ẹni bàbá mi ni mo gbogbo ẹni bàbá mi ń tẹ̀ ọ́ ni mo kí ẹ dákun. Gbogbo ẹni bàbá mi ni mo kí gbogbo ẹ̀yin ìyá mi ẹlẹ́yà, mo kí gbogbo ẹ̀yin ìyá mi ẹlẹ́yà tí n bá ń dá kíkí yín sà lọ́tọ̀. Mo jọ ń nu. Ọlọ́run bá tẹ́ wọn nínú ilé.
Nínú ilé
Àwọn màmá àtàjẹ́ àkàmá mòsì.
kàmá mọ̀ sí
Àwọn màmá àtàjẹ́ àkàmá mọ̀yà.
kàmá mọ̀ ya.
Dàda tí yóò wá kó máa jáde.
Ọlọ́run bá wà kẹ́wọ̀n nínú ilé. Bẹ̀rẹ̀ kàmá mọ̀ sí.
Àwọn màmá kan
Bẹ̀rẹ̀ kàmá mọ̀ ya.
dàda tí yóò wá kó
Àjáde tí ó wà kàmá jáde wọn.
Ọlọ́run bá kẹ́ wọn.
Nínú ilé.
Ọlọ́run bá sọ wọn.
Nínú ilé.
Àwọn màmá kan,
Bẹ̀rẹ̀ kàmá mọ̀ sí.
àwọn màmá kan
Bẹ̀rẹ̀ kàmá mọ̀ ya.
dàda tí yóò wá.
Tí ó wá kò máa jáde wọn. Báwa kẹwọn nínú ilé. Ọmọ kan bẹ̀ àkàmọ́ sí. Àwọn ọmọ kan bẹ̀ àkàmọ́ ya. Ajáde tí ó wá kò máa jáde wọn.
Bàbá Lùkùmánù, ẹ jẹ́ wá padà sórí wáàsí láàrin ìṣẹ́jú díẹ̀.
أبقاكم الله كريم.
Kíkí bàbá wa àti atẹ́sìn ṣe òun náà ni wáàsí. Kí lọ́lọ́run ọba wọn fi kí wọn. Bá mi lọ sínú àyà Al-Qur'ani. Bí tọ́lọ́run ti sọ wípé ìdásílẹ̀ nínú kìsáàrì òun. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ọlọ́run ní sáárì Ila magfiratin min rabbikum wa jannatin arduha as-samawati wal ardu u'iddat lil muttaqin.
سارعوا إلى مغفرة من ربكم وجنة أرضها
Ó ṣeun wàjá àrídùá samawati wal ardu
السماوات والأرض
u'iddat lil muttaqin
أعدت للمتقين.
alladhina yunfiquna fi sarra'i wa dharra'i wal kazimina al-ghayza wal 'afina 'anil nasi wallahu yuhibbul muhsinin.
الذين ينفقون في السراء والضراء والكاظمين الغيظ والعافين عن الناس والله يحب المحسنين.
Wal 'afina wallahu المحسنين. Suratu Ali Imran àyà 133 ni.
سارعوا إلى مغفرة من ربكم وجنة عرضها السماوات والأرض أعدت للمتقين.
Àrídùá òwe Ọlọ́run ní sáàrì òun
سارعوا إلى مغفرة من ربكم.
ẹ máa sáré gbáwájú ara yín. Sáàrì òun lórí wá mú wá ń bẹ̀. Ó ń jẹ́ wáṣà ní fa ìlú láti ibi sáárà. Alùsára kátó bẹ́yẹ ìsìlẹ́yìn. Òun ní sáárà ìsáárì ò mùsáárà àtàní àwòsìrá án àwòsírò àmì sáárì wú.
سارعوا إلى مغفرة من ربكم وجنة عرضها السماوات والأرض أعدت للمتقين.
Wàjánàtì òwe láti lílùmọ́. Bọ́mì Ọlọ́run ní sáárì òun ẹ máa sáré gbáwájú ara yín. Mo bọ̀ ìtumọ̀ ẹ̀ ni pé má jẹ́ kẹ́nìkan ó ṣáájú rẹ̀ nílẹ̀ ọ̀nà ẹ̀jẹ̀ nínú ẹ̀.
سارعوا
Ìtumọ̀ sáré òun nù. Máa sáré bíi pé ẹnìkan ń sáré pẹ̀lú rẹ̀ tó o fẹ́ jẹ́ kó ṣáájú rẹ̀ débẹ̀, ẹ sáré gbáwájú ara yín.
إلى مغفرة من ربكم.
Ẹ máa sáré pé ẹ fẹ́ rí àforíjì mìíràn bìkún lọ́dọ̀ Ọlọ́run ọba yín.
من ربكم وجنة
Tẹ́ ẹ bá ṣe kinní kan tí ò dáa, ẹ tètè fi tó dáa, ẹ fi pààrọ̀ rẹ̀ láti fi wá àforíjì Ọlọ́run. Ẹ máa ṣiṣẹ́ rere kẹ́ ẹ lè rí àforíjì kó lè fi pa èyí tẹ́ ẹ ti ṣe nínú iṣẹ́ bú kẹ́ ẹ lè fi parẹ́. Lẹ́yìn tẹ́ ẹ bá sáré àforíjì tán, wàjá nìkí.
وجنة عرضها السماوات والأرض
Ẹ máa sáré pé ẹ fẹ́ rí àlìjánnà. Ọlọ́run wá ní àlìjánnà tí ń wúye o.
أعدت للمتقين.
Àrídùn àsàmáwá
السماوات والأرض
Ọlọ́run ní àrídùn wa fífẹ́ àlìjánnà yìí o. Fífẹ́ àlìjánnà yìí. Ọlọ́run ní àlìjánnà tí mo ní ẹ ṣiṣẹ́ fún láyé o. Kìí ṣe irú ilé tẹ̀ ń kọ́ láyé lálìjánnà o. Ọlọ́run ní ẹ jẹ́ júwe àlìjánnà fún yín. Àrídùn wa àlìjánnà fẹ̀ ní dèdè sàmáwá.
السماوات والأرض
Àlìjánnà ẹnìkọ̀ọ̀kan ẹgbẹ́ bọ́lá ń wuyè èmi kọ́ mo wí bẹ́ẹ̀ o.
وجنة عرضها السماوات والأرض.
Ọlọ́run ní àlìjánnà ẹnìkọ̀ọ̀kan bàbá wa ìmáàmù kí ó tẹ ẹ̀kọ́ wa náà ní tu ìbà. Ẹ̀kọ́ wa ikú Ọlọ́run ní àlìjánnà ẹnìkọ̀ọ̀kan àìdùn àhà fífẹ́ àlìjánnà náà sàmáwáṣù àlìjánnà tẹ́nìkan ṣoṣo wọ̀ yóò fẹ̀ ní dèdè sánmà méjèèjì wàlẹ̀ àrídù àti ilẹ̀ méjèèjì. Àlìjánnà ẹnìkan á fẹ̀ ní dèdè sánmà méjèèjì ilẹ̀ méjèèjì.
Kódà dédé Ìkòròdú yìí nìkan táwa ti kọ́lé fún yàn táwọn nìkan náà fún ṣé kò sì pọ̀ jù?
وجنة أرضها السماوات والأرض.
Dédé Ìkòròdú yìí nìkan táwa ti kọ́lé fún yàn, Ìkòròdú ti tóbi jù.
وجنة أرضها
Dédé àdúgbò yìí nìkan, dédé àdúgbò yìí nìkan táwa ti kọ́lé fún yàn yóò sùn, ó ti pọ̀ jù. Ká tó máa sọ dédé Ìkòròdú, ká tó máa sọ pé gbogbo Èkó yìí kan ti kọ́lé bẹ́ẹ̀ nìkan ṣoṣo. Ọlọ́run wa láti kẹ́ńtẹ́ ti wí, ó ju gbogbo Èkó lọ. Kán fi Ìbàdàn kún Èkó, ó ju bẹ́ẹ̀ lọ. Kán fi Ìlọrin kún Èkó àti Ìbàdàn, ó ju bẹ́ẹ̀ lọ. Àrídùn wá sàmọ́.
السماوات والأرض أعدت للمتقين.
Akípa tẹ́sí ṣe. Ọlọ́run wá ní bá a ti ṣe é létò kalẹ̀ yí àwọn tá a fẹ́ fún.
أعدت للمتقين.
Ọlọ́run ní òun ìdásí ní òun tẹ̀kí. Àwọn tó bá jẹ́ olùpáyà Ọlọ́run, àwọn làáfúnra àlìjẹ́ ń o. Àwọn tó bá jẹ́ ẹni Ọlọ́run, gbogbo tí wọ́n ṣe láyé tá fi ìbẹ̀rù Ọlọ́run tá fi ṣiṣẹ́ wọn, àwọn làáfúnra àlìjẹ́ ń náà.
الذين ينفقون في السراء والضراء والكاظمين الغيظ والعافين عن الناس والله يحب المحسنين.
Àwọn mùbàṣírù náà wá dáyà náà mú. Wọ́n ní àmọ́ra lọ́rùn ìbáàdàwù. Ọlọ́run pa àwọn ẹrú rẹ̀ láṣẹ bílímù sára àti ìlà mẹ́gìdì àti yìí wá ìdíráàkì jánẹ́tì yìí alẹ́ tí àrídùn àsàmáwá tó wà lárídùn fàkẹ́fà bí túlìyà. Ọlọ́run ní ẹ̀yin ẹrú sì ni ẹ máa sáré bẹ́ẹ̀ tí ká púpọ̀, ẹ sáré bẹ́ẹ̀ tí ká lìdẹ́nà.
سارعوا إلى
Ọlọ́run alálìdẹ́nà yìí yóò fẹ̀ nídẹ̀ẹ́dẹ́ sánmà méjèèjì, ilẹ̀ méjèèjì. Àǹfààní náà wá di mo wá nígbà tó lọ́wọ́ yóò fẹ̀ nídẹ̀ẹ́dẹ́ sánmà méjèèjì, ilẹ̀ méjèèjì. Sẹ́wọ̀n pé fífẹ̀ fífẹ̀ nìkan nu fàkẹ́fà bí túlìyà. Bó wá ní gígùn rẹ̀ gbàtí fífẹ̀ bá tó dèdè sánmà méjèèjì, ilẹ̀ méjèèjì, bó ní ó ti wá gùn tó? Ọlọ́run dákọ bí ó ti gùn tó, àmọ́ dèdè fífẹ̀ rẹ̀ tọ́lọ́run wíwù ó ti já mọ̀ pé gígùn rẹ̀ náà ó gùn gan-an. Ọlọ́run wá ní àwọn tó ń ṣàdéhùn yìí fún al-muttaqin ni wa a'malu taqwa hiya al-musilatu ilayha. Kí ni ó mú yàn dénú àlìjánnà? Kí ni ó mú yàn dénú ọgbà àdàrà? A'malu taqwa hiya al-musilatu ilayha. Òun lá mú yàn dénú àlìjánnà. A'malu taqwa dà ọ̀dọ̀ bàbá wa tẹ́sí ṣe láti rí i. Kí ni a'malu taqwa? Summa wasafa al-muttaqina wa á wá làwọn. Ọlọ́run wá ń ròyìn àwọn ẹni rere, àwọn tí wọ́n páyà Ọlọ́run, ń sì ròyìn ìṣesí wọn, ìṣesí wo láti bá wọn tá a fi mọ̀ pé àwọn ẹni tọ́lọ́run kí nìyí. Ó wá ní àlẹ́
الذين ينفقون في السراء والضراء
wàlíkà
والكاظمين الغيظ والعافين عن والله يحب المحسنين.
الناس. Alladhina yunfiquna fi sarra'i wa dharra'i. Àwọn tó lọ ń pèsè àlùjánnà fún, tí wọ́n rí lọ́nu Ọlọ́run ọba láyé, tí wọ́n tún rí nínú àlùjánnà. Iṣẹ́ tí wọ́n ní wọ́n máa ṣe yunfikun, wọ́n máa náwó ọwọ́ wọn.
في السراء والضراء.
Gbogbo tá a bá fún wọn, wọ́n máa ná fi sàráì àsìkò tára bá dẹ̀ wọ́n. Wọ́n dọ̀ráì lásìkò ònira, wọ́n tún máa náwó wọn. Ilé àìsàrú akísàrú mìíràn nàbà fọ́tì. Àlẹ́ àlùsí ló sọ bẹ́ẹ̀. Àbá àkọsí tafsir wù ìmọ̀ á ní. Ó ní ilé àìsàrú akísàrú mìíràn nàbà kọ̀ tó bá pọ̀ lọ́wọ́ àwọn àfọ Ọlọ́run ọba. Bàbá àgbà fẹ̀sìn ṣe lọ́sí wọn kọ́ gbogbo wa kéwú. Wàhálà àwọn tí wọ́n ṣe lórí wa tọ́lọ̀ òní kí n kí wọn lé lérí òun ní wí. Ìní ìsàrú níjọ́ tá à ń kéwú bàbá fẹ̀sìn ṣe tó bá pọ̀ lọ́wọ́ wọn tó bá lò dé tán rówó àbí wọ́n gba jẹ́là tí tó tóbi tán rówó ákísàrú mínà nàfàkọ̀. Wọ́n á ná gbogbo owó náà báwọn ọmọ ilé kéwú. Bàbá Ọlọ́run mọ iye ọmọ tẹ́ ẹ̀ mọ iye tẹ́ ẹ̀ mọ ẹni tó bí tẹ́ ẹ̀ mọ ẹni tó sùn.
Kódà wọ́n mú ọmọ mi wálé dé orí jọ́ tóbi ẹ̀ ti jù sílé tí wọ́n ló ti jùlẹ̀ fún yín pé àtòkú àtàyè rẹ̀ òun kùn yín àwọn ọ̀rọ̀ òkú àtòkú àtàyè rẹ̀ ó ní wá mú lókù lọ́dọ̀ tiwa. Ààyè tó o mú wá náà ló wàá mú èwo ní àtòkú àtàyè. Àwọn tó máa ń pòwe àtòkú àtàyè, àwọn tí wọ́n fẹ́ sanwó lé kéwù, wọn ò ní ra tíra, wọn ò ní sanwó oúnjẹ. Ọ̀dà láàárọ̀ àtòkú àtàyè ẹni pé bẹ́ẹ̀ bá ti ráwọn mọ́, táwọn bá ti mú oúnjẹ wá, a ti sọ fún yín tẹ́lẹ̀ náà ni pé àtòkú rẹ̀ àtàyè rẹ̀ a ti mú yín. Bàbá Ọlọ́run ló wá mọ iye ọ̀rọ̀ báwọn tẹ ti gbọ́ jẹ́ tẹ wà ní ẹni tí ó jẹ́ ọ̀dọ́ lọ́tẹ̀ wà lọ́dọ̀ tẹ̀ ti ṣe Ọlọ́run kó tó di pẹ́ dàgbà báyìí tẹ̀ ìṣẹ́ náà lẹ̀. Irú ọ̀rọ̀ náà tẹ́ ti gbọ́, Ọlọ́run nìkan ló mọ iye rẹ̀ pé àtòkú àtàyè rẹ̀ àbòyìn ẹ̀ sì nílé lọ pé bàtà àwọn òbí rẹ̀ mọ́ ìgbésí máa lọ àdítọ́jú rẹ̀ ẹ̀ rà síra, yóò sùn lé ọ̀fẹ́, yóò jẹun ọ̀fẹ́, yóò mú mu ọ̀fẹ́. Kódà nínú iṣẹ́ ìtúnṣe ọmọ kéwì ètò dájú lójú ni pé ọmọ kéwì oṣù bẹ́ẹ̀ jáde lè kéwì ẹ̀ tún fún un lọ́mọ yín ibẹ̀ kó fẹ́.
جزى الله بالخيرات عنا أئمة
Ṣeun lànà
لنا نقلوا قرآن أسبا وزلزلا.
ìní àìsàrú àkìsàrú mílẹ̀ mẹ́fà pọ̀ tó bá ní owó lọ́wọ́ dáadáa, ọmọ kéwì á mọ̀ pé a wàlẹ́ owó wà lọ́wọ́ àwọn àbá torí wọ́n gbádùn lásìkò náà dáadáa. Wàá ní ó sì rú tí ó sì bá wá dé náà tí ò sówó lọ́wọ́ wọn, láàyò kìrú nàmínà lè máa rú fi ṣe ànúwàlà òkọ̀là. Àwọn ẹni Ọlọ́run láàyò kìrú nàmínà lè máa rú fi ṣe ànúwàlà òkọ̀là. Wọn ní péré kan ní kékeré ẹ lọ fún wọn ní gàrí náà bá kí ó tán, ọmọ kí ó sì mọ̀ pé gàrí agolo kan tí ò ní ṣúgà nù yìí á kò sówó lọ́wọ́ àwọn àfáàní.
جزى الله بالخيرات عنا أئمة.
Ẹ lọ pè wọ́n wá, ẹ ṣáà fún wọn gàrí. Ẹ rí àwọn ọmọ kí wọ́n wá ń rẹ́rìn-ín, àwọn náà mọ̀ pé máa ń ṣẹlẹ̀ báwọn.
جزى الله بالخيرات عنا أئمة.
Àbí bàbá mo ti rójú wọn, wọ́n rẹ́rìn wọ́n eléyìí lómi ò máa kódà ó sì ṣẹlẹ̀ ń jẹ̀ta agbada àrí tí ò ní ṣúgà.
لنا نقلوا قرآن أسبا وزلزلا.
Bàbá tí àtẹ́ ti ṣe bẹ́ẹ̀ ti ṣe sí ayé nìyí. Inú sì rú níjọ́ tí ò sówó lọ́wọ́ yín nígbà tẹ́ ń kọ́ lulu wa ní kéwú lọ́wọ́. Láyé ń kìrú ní ẹ̀mí náà lè máa rú fi ṣe wàlá kọlà. Wọn ní pé oore kan ní kékeré wàlá kọlà kò bá kéré ọmọ kí wọ́n mọ̀ pé àbá wa nífẹ̀ẹ́ wa. Ọlọ́run tó wá tẹ̀síwájú.
الذين ينفقون في السراء والضراء والكاظمين الغيظ.
Wàlíkàsí nínú ìgẹ́yìzọ̀. Bàbá ta tẹ́sí ṣe àlìkàsí nínú ìgẹ́yìzọ̀. Àwọn ẹni Ọlọ́run gẹ́gẹ́ yẹ́kísì múnà ìgẹ́yìzọ̀. Wọ́n máa gbé ìbínú mi. Ìdá àsọlá bìhín mí gẹ́yìí àsíyàtún tújìbù gàdọ́bà ń àwọn ànákọ̀ọ́hún. Àwòláyì láyà mẹ̀lúnà bìmútádọ̀ tìbá ìlbàṣà ìyàtì bá yàtì múnà máa fi ní kúlú mímí lìgẹ̀yì.
والكاظمين الغيظ.
Àwọn tọ́lọ̀ ń kínú àlìkáàsì mí náà lìgẹ̀yì sọ, àwọn àfáà tí máa ń jẹ́ bínú mi.
والكاظمين الغيظ.
Ọlọ́run ló mọ iye ẹni tí ò yẹ kó kéwú tán lọ́dọ̀ yín látara àwọn àbàjẹ́ tó wù nílé kéwú, àmọ́ ẹ tẹ̀ mọ́lẹ̀ lọ́tà ń kéwú lọ́wọ́ lámúnigun. Lọ́wọ́ lámúnigun lẹ́kọ̀ọ́ wa ń kéwú bí aago 7 láàárọ̀. Gbogbo wa sì wá ń lé kéwú. Bàbá wa wọnú ilé lọ, wọ́n wọnú yàrá, wọ́n fẹ́ lọ bí àbùkátà kan nu yàrá. Gbà tó wọ́n fi dé nu yàrá, yàrá bàbá lámúnigun gẹ́gẹ́ ni o, yàrá àwọn gẹ́gẹ́ ni o. Wọ́n sì bá kan náà ọmọdé tó ń bẹ̀ tó ń tún àpò bàbá. Ó ti kó dodo mọ́lù tó wà mẹ́ta jáde. Bàbá wa béèrè pé kí ló ń wá lápò mi, kí ló ń wá yàrá? Ó ní àlùkò là, mo ń wá pẹ́ńsù tí mo fẹ́ fi so kéwù ni.
والكاظمين الغيظ.
Ẹ dákun, pẹ́ńsù tí ó fi so kéwù lápò bàbá lámúnigun, ṣé wọ́n jọ ń so kéwù?
والكاظمين الغيظ.
Àní wọ́n jọ ń kéwù lọ́wọ́.
والكاظمين الغيظ.
Tó bá jẹ́ àfa mi ni ó lè fún ọmọ náà lè pè jọ náà. Pé kí ló dé eléyìí kú ni ó ní.
Tó bá ti lè ní sùúrù, má ṣiṣẹ́ àkọ́mọ́kéwò. Torí iṣẹ́ tó le tó sí láyé. Gbogbo iṣẹ́ tó wà láyé, kò sẹ́yìn tó le tó ṣe akọ ẹ̀lẹ́kọ̀ọ́. Ọ̀gbàtún ìkànnì àwọn ọ̀jọ̀gbọ́n ayé ni ó ní ashabul a'mal salasatun. Iṣẹ́ mẹ́ta ló le jù láyé, iṣẹ́ mẹ́ta gbogbo iṣẹ́ tó wà láyé táwọn èèyàn máa ń ṣe. Ó ní mẹ́ta ló le jù mbẹ̀. Ó lákòókò ní àǹtúbà kílẹ̀ àlùfáàjìrà bàgà. Ká sọ eléyìí ikú lélẹ́yìí ó lè púpọ̀. Ọmọ tí ń fi ń gúngò tí ń kú bẹ́ẹ̀. Àwọn ọmọ tó wá pé báwo méjì òru ò bá lù wọ́n ní wọlé yóò sì wọlé lẹ́ni tí ò tán nǹkan màmá ni. Ó bá ya rẹ̀ ní òwò, ó lè bá ya rẹ̀ sùn. Tó ti mú nǹkan yó. Káwọn mú lọ́dún èèyàn kan ní ó sórí, ó sì sórí, òun náà dà fà ó le. Àbàtúnú ní ẹlẹ́ẹ̀kejì, àǹtúbà kílẹ̀ lè já ìlà àyìnbá. Ká sọ aláìmọ̀ kan lórí mímọ̀, kò rọrùn, iṣẹ́ tó le ní. Ẹlẹ́ẹ̀kẹta, àǹtúbà kílẹ̀ àdúgbò sọ ní pọ̀lù. Ká sọ ọ̀tá dọ̀rẹ́, má ta ẹ̀yẹ̀ ò débi ṣe. Tí ẹ bá ti dọ́ta, ẹjọ́ máa dọ́ta lọ, máa bá àwọn ọ̀rẹ́ ṣe. Àwọn àlùfáà ìmọ̀ wí.
إن كنت تبغي العلم من أهله أو شاهدا يخبر عن غائب فتبع الأرض بأسمائها وتبع صاحب بصاحبه.
Bàbá àgbà tẹ́sí ṣe múnà lẹ́gẹ́ yìí lọ.
والكاظمين
Àwọn ẹni Ọlọ́run ọba gẹ́gẹ́ yẹjú sí múnà lẹ́gẹ́ yìí lọ. Wọ́n máa gbé ìbínú mi. Ìzáhà sọ́là làwọn tó bá ṣẹlẹ̀ sáwọn ẹni Ọlọ́run táwọn yìí mí gẹ́rì lọ́dún ẹlòmíì àti ìyàtọ̀ àìdá kan tú jíbù gàdọ́bà òun àwọn ànápọ̀ òun èyí tó lè mú wọn bínú, èyí tó lè mú wọn ṣépè. Áwùláyì àwọn ẹni Ọlọ́run ta wí láyé màlúùnà bímúkàdọ̀ tì báyìí lè bàṣà yìí yá sí wọn ní wà bí èèyàn. Ìṣesí èèyàn ní ká bí inú kó sì bínú. Àmọ́ àwọn èèyàn Ọlọ́run kábẹ́ kéde ọmọ kéwú kábẹ́ dọ́mọ kéwú torí re làyà màlúùnà bímúkàdọ̀ tì báyìí lè bàṣà yìí yá báyìí yẹ tì mú nà máa fi kúlú bí mi náà lè gbọ́ yìí. Ìbínú tó ń bẹ lára wọn ó dùn èmi ká lè torí re.
والعافين عن الناس.
Àlàáfíà àlìnẹ́ẹ̀sì bàbá àti àtẹ́sí ṣe èyí tẹ̀ tó wá ní tó le jù àfihàn àlìnẹ́ẹ̀sì àmójúkúò òun tún lágbára mílẹ̀ lè kásímì àlẹ́ áfúwù abúlágùn mílẹ̀ lè kásímì àlẹ́ áfúwù bàbá ìjẹ̀láyọ̀ abúlágùn mílẹ̀ lè kásímì áfúwù ju kásímù lọ lè ánà lè áfúwà torí ká pè ní áfúwù òun ni táríkù mu'akazati lè mùsíì táríkù mu'akazati lè mùsíì máa sàmá àti ìrètí ẹni tó ṣàìdá fún wa ká tójú kò níbi àìdá tó ṣe máa sàmá àti ìrètí ká tó wá tọrẹ fún un. Àwọn ìfọ̀ ìmọ̀gbọ́ ó ti ṣàìdá fún wa, ọmọ akéwù ti jí àwọn àfáà lówó ó yìí ṣàfáà gidi ni tí wọ́n ń jíwò rẹ tó ń ṣe pè. Ìwọ jíwò àwọn àfáà yìí ni yóò kéré yóò pọ̀ ni kò ní sọmọ kò sọmọ kéwù tí ò ní ṣe kinní kan tó lè mú àfáà rẹ̀ bínú nílé kéwù.
فما زلت تعفو عن الذنب لم تزل.
Yóò kéré yóò pọ̀ ni ọmọ kéwù gbọ́dọ̀ ṣe kinní kan tó lè bí àfáà nínú tó yẹ pé táfà bá sì bínú kinní ò lè borí rẹ̀ jẹ́. Àmọ́ àfọ̀ ò gbọ́dọ̀ bínú. Ọlọ́run fi kí wọn pé àlàáfíà àní nọ́ọ̀sì. Ọlọ́run fi áfù kí àlàáfù abúlágùn mílẹ̀ lè kásímì áfù ju kásímù lọ. Áfù ní táríkù mu'akasati lè mùsí máa sàmá àti ìrẹ́yìn ẹni tó ṣàìdá fún wa ká fi àìdá rẹ̀ ńlẹ̀ ká má wò ó ká tún wá tọrẹ fún un ká tún wá ṣàdúrà fún yín pé ọ́ ṣoríire ọ́ lálùbáríkà ọ́ déèyàn táfà bá tilẹ̀kùn má rí kò sí tí ń sọ bọ́lọ̀ ju ọ̀rọ̀ àwọn ọmọ kéwù ẹ̀ lọ.
تجود وتعفو منة وتكرما.
Àwọn ọmọ parí ẹ̀ Allah.
والله يحب المحسنين.
Lẹ́yìn bẹ́ẹ̀ bàbá wa àgbà tẹ́sí ṣe ẹtú wá ní kinní kan tẹ́ fi dé ládé òun ni àlè ìsáàlì ìsáàlì ẹ̀fi dé ládé gbogbo òròyìn tọ́lọ̀ fi ròyìn yìí ẹtú wá ní àlè ìsáàlì ká ṣe dáadáa àlè ìsáàlì ọ̀nà àánì Méjì ní dáadáa. Ìsánù kan bẹ, ànábì ló tún fún wa.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alaihi wasallam. Ànábì ní àní ìsánù huwa anta abudallaha ka'annaka tarahu fa in lam takun tarahu fa innahu.
فإنه يراك.
Ànábì ní àní ìsánù, ìdápẹ́ ní ìsánù tá a bá lọ́dọ̀ yín, anta abudallaha ka'annaka tarahu. Tó bá fẹ́ sin lọ́hùn, sin lọ́hùn bí kò fi Ọlọ́run báyìí. Yọ̀tẹ̀ ń kọ́ lólu wá ń kéwù, ẹ̀ ń kọ́ wá ń kéwù bí kọ́ lọ́hùn jòkó tì í báyìí. Ẹ̀ ń sin lọ́hùn bíi pé iwájú Ọlọ́run gẹ́gẹ́ lẹ́wà. Wà ń lámúta tó ń tàrà wò.
إن لم تكن تراه فإنه يراك.
Fáyínà o. Ń lámúta tó ń tàrà wò. Tó o bá rí Ọlọ́run, fa ìnà wù yàrá kà sẹ́wọ̀n òun rí ọ. Ìsánù kejì tẹ páàsì bẹ́ẹ̀, òun ni ìsánù ìlàlẹ̀ kálíkì ìlàlẹ̀ màkàlùkì àti ìsánù ìlàlẹ̀ màlúkì. Kéèyàn ṣe dáadáa sí ẹ̀dá Ọlọ́run. Èyí tẹ́ ṣe fún gbogbo wa wà fi dálíkà nínú ẹ̀ ló wà. Tálímù jáìlì aláìmọ̀kan nínú wọn lọ́kọ̀ ní kéwú dáadáa ni wáàsù gáfílì ni. Ẹni tó jẹ́ òpè nínú wọn ká ṣe wáàsí fún kó sì mọ̀nà dáadáa ni wàrí fúdù ìlà máa ń dún nẹ́ka mi ni òun ká ṣe eré fẹ́ni tí ò ní tí ò tó wà nínú wọn dáadáa ni bàbá bẹ́ẹ̀ sì ṣe gbogbo ẹ̀ lẹ́sẹ̀ fún gbogbo wa ló kí yín lónìí. Mo bọ̀ ibi tí mo bá ń lọ ń bẹ̀ wà lọ́wọ́ ibùn mùsùlùmí.
والله والله يحب المحسنين
Gbogbo iṣẹ́ tí bàbá wa gba tẹ́sí ṣe wá ṣe yìí, Ọlọ́run gangan kí wọn lórí ẹ̀ o. Ọlọ́run sì ti ń san wọ́n lẹ́sẹ̀ lérí ẹ̀.
والمحسنين.
Àmọ́ gbogbo àwọn ọmọ kéwù ẹ dákun látọ̀dún tó ń bọ̀, ẹ jẹ́ máa dúpẹ́ ní kọ̀ọ̀kan níwájú bàbá. Kíkà kó sì mú owó gidi dání kó fi dúpẹ́. Mo bọ̀ ẹni tí ò bá sí láàyè yìí lónìí, kó sọ fáwọn ẹni tó bá wà láàyè yìí lónìí, lèyí bá líkì áàdì wìlì àyíká. Ẹni bá ń bẹ́ ń bí lónìí, kó sọ fáwọn tí ò sí bí o. Iṣẹ́ àwọn bàbá yìí pọ̀, ẹ̀mí gígùn tá à ń béèrè fún wọn, ìdùnnú tá a bá ń ṣe fún wọn yóò jẹ́ Kẹ́mi wọn kù.
الله
Ìdùnnú yóò jẹ́ Kẹ́mi wọn kù o. Àbá tó lámọ̀jú kúrò ní o. Àbá tó ga débi pé ọmọ tó yẹ wá ń pín àwọ́dù ní mòlídìí rẹ̀. Kò ṣẹlẹ̀ ní kankan rí o. Kò ṣẹlẹ̀ rí o. Táwọn púpọ̀ bá ti pọ̀ jù, lẹ́yìn bá ti dáa jù, ẹ̀ nígbà pé ẹ ti tẹ̀ mọ́lẹ̀.
الله.
O àwọn ẹlẹ́ni ò gbọ́ mi. Bẹ́ẹ̀ bá ti dáa jù, tí bàbá bá ti jẹ́ bàbá aláàánú jù, ọmọ ò ní mọ̀ pé òun ti ń tẹ bàbá òun mọ́lẹ̀. Kó láyé ìgbọ́ rí báwọn ẹ bàbá láàánú. Mòdìrì tá a ṣe bàbá òun kan láwọn ọdún tí wọn wá. Àwa mú wá sójú àti mòdìrì àbá wa, ó yẹ gbà. Bàbá sì jókòó, inú wọn sì ń dùn. Nígbà tó mọ̀ pé kíní àwọn náà ní gbogbo ẹ̀ náà. Àbá tí máa ń ṣe bẹ́ẹ̀ fún yàn, kò sẹ́ni tó dáa tó láyé. Ẹ dákun, tí ó bá fi ọdún tí ń bọ̀, ẹ jẹ́ àpẹẹrẹ wa, àwọn tí ò sí ń bí, iṣẹ́ bá mi pọ̀ jù báwọn lọ o. Ẹ jẹ́ sọ àwọn tí ò sí ń bí, ká máa dúpẹ́ dáadáa níwájú bàbá. Ṣẹ́rí bàbá tún ti ń dúpẹ́ dáadáa níwájú bàbá. Làwọn náà bá máa rí àlékún oore nínú ayé wa. Lábàá máa dàgbà sókè sí ilé àtẹ́sìnṣe kò ní parẹ́.
Kò ní parẹ́.
Gbogbo ọmọ àtẹ́sìnṣe yóò dìde wọ́n jò níwájú bàbá. Ilé àtẹ́sìnṣe kò ní parẹ́.
Kò ní parẹ́.
Gbogbo àwọn ọmọ kéwù ọ̀dẹ̀dẹ̀ àtẹ́sìnṣe kò ní wọ́n kù.
Kò ní wọ́n kú.
Ilé àtẹ́sìnṣe